Nǹkan tí ìwé mímọ́ ti sọ o, àkọsílẹ̀ àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú òun o, wípé òun ti ṣe kíni, pé òun ti mú ṣẹ. Ó wá sọ wípé kí á wàásù ìrònú pìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti olùkọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó gbòòrò sí lọ́kàn wa, ká sì lè dúró ṣinṣin nínú rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Nínú ẹ̀kọ́ tó kọjá, a bẹ̀rẹ̀ sí ṣàlàyé nípa àkórí ẹ̀kọ́ tó sọ nípa ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì. A fẹ́ ṣàlàyé díẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì, nítorí wípé ní ọ̀pọ̀lọpọ̀ a ó rí i pé àwa ìjọ Ọlọ́run gan lénìí, ọ̀pọ̀lọpọ̀ ìjọ la pín sí abẹ́ ìsọ̀rí tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní Pentecostal. Ìdí ẹ̀ ni wípé à ń gbàgbọ́ wípé àwọn ìjọ kan wà tó jẹ́ wípé wọ́n sì gbàgbọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ọjọ́ Pentikọ́sì gẹ́gẹ́ bí ìrírí àwa onígbàgbọ́ láyé òde òní. Ìyẹn ni pé wọ́n gbàgbọ́ nínú àwọn ẹ̀bùn ẹ̀mí tó jẹyọ ní ọjọ́ Pentikọ́sì yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lúùkù. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lúùkù kí Jésù Kristi, lánàá mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé Jésù Kristi ó ti ṣe ìlérí ẹ̀mí mímọ́ fún àwọn ọmọ ẹ̀yìn. A kà láti inú ìwé Jòhánù orí 14, a kà láti orí ẹsẹ̀ 16. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lúùkù báyìí. Ká lọ sínú ìwé Lúùkù ká lè mọ̀ wípé nǹkan tí Jésù Kristi tó rán wọn láti lọ ṣe, àgbégbá ẹ̀mí mímọ́ yẹn ó ṣe pàtàkì fún nǹkan yẹn. Lúùkù orí 24, jẹ́ ká kà láti ẹsẹ̀ 45, yẹn ní ẹsẹ̀ 45. Ó ní nígbà náà ni ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Ó sì wí fún wọn pé bẹ́ẹ̀ ni a ti kọ̀wé rẹ̀ pé kí Kristi ó jìyà àti kí ó sì jíǹde ní ọjọ́ kẹta kúrò nínú òkú, àti kí a wàásù ìrònú pìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ. A ó rí i pé ń bẹ̀ yẹn, nǹkan tí Jésù Kristi rán wọn létí òun ni wípé ó ní pé nǹkan tó ti wà nú àkọọ́lẹ̀ ni wípé kí Kristi ó jìyà, àbí wípé ní ọjọ́ kẹta kó sì jíǹde kúrò nínú òkú. Paul náà ṣe àpèjúwe rẹ̀, ó ṣàlàyé ẹ̀ ní inú ìwé Kọ́ríńtì kìíní orí 15. Ó sọ wípé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí náà ni òní ikú àtàjíǹde Kristi rí jẹ́. Nítorí náà nǹkan tí Jésù ń sọ fún wọn ní báyìí òní wípé nǹkan tí ìwé mímọ́ ti sọ o, àkọsílẹ̀ àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú òun o, wípé òun ti ṣe kíni, pé òun ti mú ṣẹ. Ó wá sọ wípé kí á wàásù ìrònú pìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé ṣe rí ìrònú pìwàdà ń bẹ̀ yẹn, nǹkan táwa máa ń rò nípa ìrònú pìwàdà nìkan òun ni wípé kí èèyàn ronú pé ah, nǹkan tí mo sì dá yẹn ò, nǹkan tí mo sì ṣe yẹn ò dá o, kó wá pa ìwàdà. Nǹkan tá a máa ń rò nìyẹn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí wọ́n ń lò fún ìrònú pìwàdà, ó tún túmọ̀ sí kéèyàn kọ́kọ́ yí òye rẹ̀ padà. Ìyẹn ni pé ojú téèyàn fi ń wo nǹkan kó kọ́kọ́ yí padà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n lò fún wọn pè ní metanoia. Ìyẹn ni wípé meta nínú èdè Gíríkì ó túmọ̀ sí pé kéèyàn kúrò níbì kan lọ síbòmíì, òní mẹ́ta, wípé kéèyàn kúrò ní ipò kan bọ́ sí ipò míì. Nítorí no òní òye. Ìyẹn ni pé kí wọ́n yí òye wọn padà. Nítorí náà, nítorí pé bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe máa ń wò ńgbà yẹn, ojú tí wọ́n fi máa ń wò òní wípé ojú wípé nǹkan tí Mósè sọ yẹn, ìyẹn gangan ni nǹkan tí Ọlọ́run fẹ́, kò sì sí òfin kankan tó lè jù yẹn lọ, àti wípé títí láé ni àwọn máa tẹ̀lé nǹkan báyẹn. Ṣùgbọ́n Jésù Kristi ó ń sọ fún wọn pé tí wọ́n bá lọ wàásù, kí wọ́n sọ fún àwọn èèyàn kí wọ́n ó yí òye wọn padà, kí wọ́n yí ojú tí wọ́n fi ń wo nǹkan yẹn padà, nítorí pé àwọn nǹkan tí wọ́n ti sọ ṣáájú yẹn nípa ikú àtàjíǹde òun, wípé òun ti mú àwọn nǹkan yẹn ṣẹ, wípé àwọn nǹkan yẹn ti wá sí ìmúṣẹ. Ìdí ẹ̀ nìyẹn tó sọ wípé ó ní pé ó sì wí fún ẹ pé bẹ́ẹ̀ ni a ti kọ̀wé rẹ̀ pé kí Kristi kí ó jìyà àti kí ó jíǹde ní ọjọ́ kẹta kúrò nínú òkú. Nítorí náà nǹkan tá a ti kọ̀wé rẹ̀, Òun ni Jésù Kristi múṣẹ. Ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan, nítorí pé à ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost, kò ń sí pé àti yàbàrá. Ibi tí mò ń lọ gangan, ẹ rí ibi tí mò ń lọ nísìnyí. Tá bá lọ sí ẹsẹ̀ 48, ẹsẹ̀ 48, ó ní pé ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Nítorí náà àwọn tó jẹ́ wípé wọ́n wà ń bẹ̀ ńgbà yẹn, ó pè wọ́n ní kíni o? Ó pè wọ́n ní ẹlẹ́rìí. Ẹlẹ́rìí túmọ̀ sí ẹni tí nǹkan sojú ẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ẹlẹ́rìí nìyẹn. Nítorí náà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé a sì ń bẹ̀ nígbà yẹn, a wà ní ipò kan náà pẹ̀lú àwọn tó ń sọ yìí o. Kì í ṣe ipò kan náà la wà, nítorí pé kò sojú tàwa. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ ńgbà yẹn, ó sọ fún wọn wípé ojú yín ló ṣe, nítorí pé ńgbà tí Jésù Kristi ń bá wọn sọ̀rọ̀ yẹn, ìgbà tó ti jíǹde kúrò ní òkú ni. Nǹkan tí mo kà yìí, ìgbà tí Jésù ti jíǹde kúrò ní òkú ló bá wọn sọ. Nítorí náà wá sọ fún wọn wípé láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ o wípé òun ti mú ìwé mímọ́ ṣẹ, wípé nǹkan yìí ó ti wá sí ìmúṣẹ, wípé Kristi ti wá gẹ́gẹ́ bí olùgbàlà, ó sì ti mú àwọn nǹkan yìí ṣẹ. Ẹ̀yin ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí láti máa jẹ́rìí yẹn káàkiri. Ṣùgbọ́n kò parí ẹ̀ síbẹ̀ yẹn, torí pé Lúùkù tó kọ ìwé ìhìnrere Lúùkù tá à ń kà yìí, òun náà ló kọ ìwé ìṣe àwọn àpòstélì. Nítorí náà bí ìgbà pé yẹn bá kọ́kọ́ kọ àkọsílẹ̀ kan tó wá sọ pé apá kejì ìtàn tó ń kọ, òun ni ìwé ìṣe àwọn àpòstélì jẹ́. Nítorí pé tẹ́ bá wo ìṣe àwọn, ẹ já lọ sí ìwé ìṣe àwọn àpòstélì orí kìíní láti sáré fi yẹn hàn yín. Ìwé ìṣe àwọn àpòstélì orí kìíní láti ẹsẹ̀ kìíní. Ó ní pé Tìófílù, ìhìn ìṣáájú ni mo ti rò. Ìhìn ìṣáájú tó ń sọ yẹn ni pé ìhìn yẹn bíi record, bíi account, kéèyàn kọ nǹkan, wípé kó kọ nǹkan tí ó kó fi ṣàlàyé bóyá ìtàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìhìn tó ń sọ yẹn, pé nǹkan tó ń ti ọkọ sọ. Ó ní pé Tìófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Ó ń tọ́ka sí ìwé Lúùkù nìyẹn, ìwé tá à ń pè ní ìwé Lúùkù lónìí, nítorí pé èèyàn kan náà ló kọ sí, orúkọ ẹni yẹn ń jẹ́ Tìófílù. Tá bá lọ sí ìwé Lúùkù náà, ẹ já fọwọ́ síbẹ̀ yẹn ká lọ sí ìwé Lúùkù orí kìíní. Ìwé Lúùkù orí kìíní, Lúùkù orí kìíní, ẹ já wo Lúùkù orí kìíní. Tá bá wo láti ẹsẹ̀ kìíní, ó ní pé ní ìwọ̀n bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́lé láti ro ìhìn wọn nì jọ lẹ́sẹẹsẹ, èyí tí ó gbilẹ̀ ṣinṣin láàrin wa, àní gẹ́gẹ́ bí ó ti ṣe ojú wọn láti bẹ̀rẹ̀, tí wọ́n sì já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà tí a fi lé wa lọ́wọ́. Ó sì yẹ fún mi pẹ̀lú láti kọ̀wé sí ọ lẹ́sẹẹsẹ bí mo ti wádìí ohun gbogbo kínníkínní sí láti ìpilẹ̀ṣẹ̀, Tìófílù ọlọ́lá jùlọ. A ó rí i pé Tìófílù yẹn bí adarí ni, bí àti máa sọ pé gọ́vnọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ó rí ńgbà yẹn. Nítorí náà ó ní Lúùkù kọ àwọn ìtàn yẹn sí. Nígbà ìyẹn ni pé ìtàn tó ní í ṣe pẹ̀lú wíwá Jésù, bí Jésù Kristi, gbogbo iṣẹ́ tó ṣe, iṣẹ́ ìyanu àti ẹ̀kọ́ tó kọ́, àti bó ṣe lọ sí òkè ọ̀run, àti nǹkan tó sọ lẹ́yìn ìgbà tó jíǹde kúrò ní òkú. Nítorí náà Lúùkù ó parí ìwé ẹ̀ síbi tá a kà yẹn, ìwé Lúùkù orí 24 yẹn. Ó wá tẹ̀síwájú nínú ìwé ìṣe àwọn àpòsólì orí kìíní. Ní tá bá wo nínú ìṣe àwọn àpòsólì orí kìíní yẹn, ẹ ó rí i pé Jésù ti sọ ní inú ìwé Lúùkù orí 24, ó sọ pé ẹ̀yin ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí, àbí? Ẹ wá wo nǹkan tó sọ, gbólóhùn tó sọ lẹ́yìn ìgbà yẹn, torí pé Lúùkù náà ló tó ń kọ sílẹ̀. Ẹ já wo gbólóhùn tó sọ. Tá bá lọ sínú ìwé ìṣe àwọn àpòsólì orí kìíní láti ẹsẹ̀ kẹfà, ó ní pé nítorí náà nígbà tí wọ́n sì péjọ, wọ́n sì bí léèrè pé, Olúwa, láti ìgbà yìí lọ ìwọ ó ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Ó sì wí fún wọn pé kì í ṣe tiyín láti mọ àkókò tàbí ìgbà tàbí tí Baba ti yàn nípa agbára òun fúnra rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi. Ẹ rí i pé nǹkan tó sọ nínú ìwé Lúùkù yẹn, ó pè wọ́n ní ẹlẹ́rìí. Ẹlẹ́rìí. Nítorí náà mo sọ wípé láti jẹ́ ẹlẹ́rìí, nǹkan kìíní tí wọ́n nílò láti jẹ́ ẹlẹ́rìí ni pé ìṣẹ̀lẹ̀ yẹn ó gbọ́dọ̀ ṣe kíni o, ó gbọ́dọ̀ ṣojú wọn, ó gbọ́dọ̀ ṣojú wọn, ó gbọ́dọ̀ ṣojú wọn. Pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún wa torí kí n tó tẹ̀síwájú wípé ṣé nǹkan mo sọ fún wa wípé torí pé àwa ò sí ń bẹ̀, torí pé kò ṣojú wa, ṣé yẹn túmọ̀ yìí pé a lè jẹ́rìí sí àjíǹde Kristi nípa ìwàásù ìrere Kristi? Bẹ́ẹ̀ ni a sì lè jẹ́rìí sí àjíǹde Kristi nípa ìwàásù ìrere Kristi. Ẹ ó rí nǹkan tí ó fún wa ní ohun àmúyẹ láti lè ṣerú ẹ̀ nísìn. Ó sọ pé ẹlẹ́rìí ni wọ́n jẹ́. Mo sọ pé ó gbọ́dọ̀ ṣojú wọn, ṣùgbọ́n nǹkan kejì wà tó tún sọ.
Tó jẹ́ wípé tí ẹ̀yìn pé téèyàn bá fẹ́ jẹ́rìí sí nǹkan, bóyá nílé ẹjọ́ ní ìsìn, tí wọ́n bá pè èèyàn kan lẹ́jọ́, tí wọ́n sọ pé ẹni báyìí báyìí, ó yá, wá jẹ́rìí sí nǹkan yẹn, wá jẹ́rìí sí nǹkan yẹn, ó túmọ̀ sí pé òun sọ pé, ah, mò ń sọ pé nǹkan báyìí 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 òótọ́ ni, wípé nǹkan báyìí báyìí pé ó sojú mi kòrò. Nítorí náà, wípé ìṣẹ̀lẹ̀ yẹn sojú wọn, ó yẹ kó jẹ́ nǹkan tó tó láti lè sọ wípé wọn ó jẹ́ ẹlẹ́rìí. Ṣùgbọ́n Jésù ò dẹ́kun níbẹ̀ pé ó sojú wọn. Nǹkan kan tó wà tó tún sọ lẹ́yìn ìgbà yẹn. Ẹ jẹ́ ká wò ó. Ó ní pé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem, ní Judea, ní gbogbo Judea, ní Samaria, ní gbogbo ìpínlẹ̀ ayé. Ìyẹn ni wípé kò ń ṣe pé kó sojú wọn nìkan ni wọ́n fi jẹ́ ẹlẹ́rìí. Nǹkan tó lè sọ̀yàn dẹ́lẹ́rìí ni pé ó ṣe kí ni o, ó gba ẹ̀mí mímọ́, gba ẹ̀mí mímọ́. Nítorí náà, láti lè jẹ́ ẹlẹ́rìí, kí la nílò? A nílò ẹ̀mí mímọ́. Kò parí síbẹ̀. Kò ń ṣe pé a nílò agbára ẹ̀mí mímọ́ nìkan, torí ó sọ pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ṣùgbọ́n nǹkan tó tún ṣẹlẹ̀ ni wípé mo sọ nínú ẹ̀kọ́ kìíní wípé ìwàláàyè Kristi pẹ̀lú wọn. Kí ni nǹkan tí ìwàláàyè Kristi àti kí ni nǹkan tó rọ́pò ìwàláàyè Kristi pẹ̀lú wọn? Òun náà ni ìwàláàyè ẹ̀mí mímọ́ pẹ̀lú wọn nínú ayé wọn. Nítorí náà, iṣẹ́ tí Kristi ń ṣe nínú ayé wọn, òun náà ni ẹ̀mí mímọ́ ń ṣe. Ẹ mọ̀ wípé Jésù sọ fún ẹ báyìí pé tí wọ́n bá gbàgbára, wọn ó di ẹlẹ́rìí. Ìyẹn ni pé wọ́n lè wàásù ìyìn rere káàkiri. Ṣùgbọ́n kò ń ṣègbà àkọ́kọ́ tó kọ́kọ́ rán wọn jáde láti lọ wàásù nìyẹn. Ó ti rán wọn jáde nínú ìwé Mátí orí 10 náà, nínú ìwé Máàkù orí 6, a rí i pé ó rán wọn jáde. Ṣùgbọ́n ìgbà tó bá rán wọn jáde, á fún wọn ní agbára láti lọ. Nítorí náà, ó ń sọ wípé níwọ̀n ìgbà tóun ò ní í sí ń bẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, wípé wọ́n ó gba agbára, ẹ̀mí mímọ́ bà lé wọn. Nítorí náà, tó bá jẹ́ pé wọ́n gba agbára yẹn, kí ni nǹkan tó túmọ̀ sí? Kí ni nǹkan tó fi hàn aráyé? Òun ni wípé ó fi hàn wípé a jẹ́ wípé Jésù sì wà láàyè. Nítorí pé tí ò bá sí láàyè, kò ní lè fún wọn ní agbára ẹ̀mí mímọ́. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost yẹn, kí ni nǹkan tó tọ́ka sí? Ó tọ́ka sí wípé lóòótọ́ ni Jésù jíǹde kúrò nínú òkú. Nínú ìwàásù Pétérù lọ́jọ́ yẹn, Pétérù mẹ́nubà. Ẹ já lọ sí ìwé ìṣe àwọn àpòsólì yẹn náà. Ẹ já dúró ní ìwé ìṣe àwọn àpòsólì yẹn. Ẹ já ka orí 2 ẹsẹ̀ 33 yẹn ní ẹsẹ̀ 33. Ẹsẹ̀ 33. Ó sọ fún wa, ó ní pé nítorí náà, bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, bí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Baba, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin rí tí ẹ sì gbọ́. Ó ní pé a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbéga. Ta ló ń sọ? Ó ń sọ nípa Jésù, wípé a fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbéga. Ó ní ó gba ìlérí ẹ̀mí mímọ́ èyí tẹ́ ń rí yìí. Nítorí pé lọ́jọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé lọ́jọ́ Pentecost yẹn, àwọn èèyàn péjọ, nǹkan yẹn sì wọ́n ń kàyéfì, wọ́n nílò àlàyé. Nítorí náà, ó fìyẹn wàásù ìyìn rere Kristi fún wọn wípé Jésù yìí o, nǹkan tẹ́ ẹ rí lónìí yìí, òun ni àmì wípé ó sì wà láàyè. Nítorí pé ẹni tí ò bá sí láàyè kò lè ṣe nǹkan kan. Ẹni tó bá pé ó ti kú kò lè ṣe nǹkan kan tó jẹ́ pé a ó rí. Ṣùgbọ́n ẹni tó ṣe nǹkan tẹ́ ẹ̀ ń rí yìí o, òun náà ni Jésù Kristi. Nítorí náà, nǹkan tí Pétérù tó lo nǹkan yẹn láti sọ fún wọn, òun ni wípé Jésù wà láàyè. Gbígba ẹ̀mí mímọ́, níní agbára ẹ̀mí mímọ́, ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń jẹyọ, òun ni ìdánilójú wípé lóòótọ́ ni Jésù Kristi Olúwa wa ló sì wà láàyè. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.